Jẹ́ kí n máa kí pé ẹ̀ka lẹ́ ní gbogbo ibikíbi tí ẹ bá ti láǹfààní àti máa gbọ́ wa. Mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí gbogbo ẹ̀yin àgbàlagbà àgbààgbààgbààgbà àti gbogbo ẹ̀yin àgbàlagbà. Mo kí gbogbo ẹ̀yin arúgbó. Ó ní ìdí tí mo ṣe kí arúgbó ní alẹ́ yìí. Àwọn màmá kan pè mí láti Amẹ́ríkà. Wọ́n ní àwọn Association of Arúgbó of United States of America, wọ́n ní àwọn ń bínú sí mi o. Mo á béèrè, mo ní kí ni mo ṣe mọ̀mọ́? Àwọn arúgbó, wọ́n ní ṣé mi ò mọ̀ pé àwọn arúgbó, wọ́n júwe àdúgbò wọn ní Amẹ́ríkà, wọ́n náà dìídì máa ń kóra àwọn jọ láti gbọ́ Quadri Hamzat ni. Wọ́n nítorí pé tí mo bá ń ṣètò, táwọn ò bá tí ì gbọ́ ètò tí mo bá ṣe, àwọn lára àwọn ò ní tí ì balẹ̀. Wọ́n ní lóòótọ́ àwọn lè kọ́kọ́ lọ ti gbọ́gbọ́kúgbọ́, wọ́n lọ bẹ́ẹ̀ ṣe sọ́nà nìyẹn. Wọ́n láwọn lè ti lọ gbọ́ àwọn program tó ti ń ṣépè, tó ti ń pariwo, tó ti ń parọ́. Wọ́n nígbà tán bá gbọ́ gbogbo ẹ̀, àwọn máa kà kún pé àwọn nájà lọ. Tán bá ti nájà tán, àwọn á wá padà sílé. Ilé tí wọ́n láwọn padà sí yẹn, wọ́n níyẹn ní ìgbà tí àwọn bá fẹ́ wá gbọ́ QH Radio. Wọ́n ní kí n dákun gbogbo àwọn ìpolówó tí mo máa ń polówó lórí ètò yìí, wọ́n ní kí n rọra máa pe nọ́mbà yẹn pẹ̀lẹ́pẹ̀lẹ́. Wá lókè tó bá rí bẹ́ẹ̀, ẹ ṣé gan ni màámi, mo dúpẹ́ o. Wọ́n wá láwọn nìkan mà kọ́, wọ́n ní ó yẹ kí n sọ pé ẹ ṣé gan màámi, torí pé arúgbó làwọn, wọ́n làwọn dẹ̀ pọ̀, wọ́n làwọn Association of Arúgbó of United States of America. Ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa, People's Opinion lórí QH Radio Studio. Ẹ̀yin èèyàn, ẹ dákun, ṣe rí People's Opinion yìí, ó lọ fà gan o, ó lọ fà gan. In fact, ó lọ fà gan débi pé tí ọ̀rọ̀ justice for Mohbad bá tán, àwọn political program kan wà tá a máa ń ṣe, a máa máa need opinion ẹ̀yin èèyàn. Ẹ ṣáà máa follow wa níléeṣẹ́ QH Radio. Ẹ bí ọ̀rọ̀ Mohbad bá tún lọ tán, àwọn ọ̀rọ̀ kọ́ngbẹ́kọ́ngbẹ́ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìlú ní gbogbo ìgbà, ẹ̀yin ṣáà máa tẹ̀lé wa. Ẹ ṣé gan ni tí ẹ̀ ń tẹ̀lé wa ní gbogbo ìgbà. People's Opinion lórí QH Radio Studio, Accra la wà ní orílẹ̀-èdè Ghana. Quadri Hamzat òun ló kọ́ mi o. Ẹ wá jẹ́ kí n ṣe báyìí, kí n tara ṣàṣà, ẹ jẹ́ kí n lọ polówó ọjà. Ìṣẹ́jú kan péré ni. Tí n bá ti dé láti abala ìkéde àti ìpolówó ọjà gbàm, tí n bá ti land báyìí, mo land sórí voice ẹ̀yin èèyàn. Ẹ mọ̀ pé ẹ̀yin èèyàn, ẹ̀yin gangan ni voice for the voiceless. Ohun yín òun gangan làwọn èèyàn ń gbọ́. Níta ẹ bá sọ, ó ní ipa tó máa ń kó. Ẹ sọ fún ṣẹ́rí ẹ̀yin tẹ́ jẹ́ fans wa, mo fẹ́ sọ fún yín lẹ́nìí, gbogbo èèyàn kọ̀ọ̀kan, èèyàn kọ̀ọ̀kan tó bá ń gbọ́ mi, ẹ bá wa sọ fún èèyàn 50 50 50 50, ẹnì kan lọ subscribe sórí QHTV Accra, kẹ́ wá sọ fún wọn pé kán máa gbọ́ People's Opinion, èrò ọkàn gbogbo ẹ̀yin èèyàn pátá ní gbogbo àgbáyé, gbogbo ibikíbi tẹ́ bá wà. Àti pé ọ̀nà tẹ́ tó lè gbà ṣe ni wípé bẹ́ẹ̀ ṣe ń wò mí lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ share program yìí kó jẹ́ èèyàn 50 50 50. Ẹ wo ní WhatsApp contact yín, ẹ máa share fún èèyàn 50 50, ẹnìkọ̀ọ̀kan èèyàn 50 lórí WhatsApp contact yín. People's Opinion, afẹ́ kó lọ fà gan-an. Ẹ wá jẹ́ kí n sáré polówó ọjà. Ìpolówó ọjà alákọ̀ọ́kọ́ tí máa kọ́kọ́ mú wá fún yín, ẹyọ kan náà ni o. Òun náà ni ìpolówó iléeṣẹ́ Kiblatime International Hajj and Umrah Travel. Ṣé mo sọ fún yín pé níléeṣẹ́ Kiblatime kò sí nǹkan méjì tí wọ́n ń ṣe ń bẹ̀ kọjá wípé wọ́n máa ń kó àwọn èèyàn lọ sí orílẹ̀-èdè Saudi Arabia láti lọ ṣe umrah tàbí ṣe hajj? Ṣùgbọ́n umrah December tá a ti múra èyí, òun náà ni umrah tó jẹ́ pé wọ́n ní kí n sọ fún yín o pé gbogbo ẹ̀yin tẹ́ bá ní interest, tẹ́ fẹ́ lọ sí umrah December, anywhere tẹ́ bá ń gbé, kó jẹ́ diaspora, ìyẹn nílùú òyìnbó, àbẹ́yìn tẹ́ wà ní Nàìjíríà, umrah December yìí, wọ́n ní celebrity kan ti jáde, ó dẹ̀ ló ń fẹ́ báwọn èèyàn fi kún owó umura wọn. Ìyẹn ni pé ọmọ tó bá ṣípá òun lòbí ẹ̀ máa ń gbé. Tẹ́yìn náà bá fẹ́ lọ sí umura December, tẹ́ẹ̀dẹ̀ rí pé bóyá owó ọwọ́ yín ò tí ì pè tán, ẹ pè wọ́n báyìí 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 nílé iṣẹ́ Kiblatime. Umura December, ṣe mo sọ fún pé gbogbo ẹ̀yin tẹ́ bá jẹ́ fans mi, ẹ jẹ́ ká jọ rìn, ẹ ṣe umura December pẹ̀lú mi. Èmi gangan mò ń tẹ̀lé àwọn team Kiblatime bọ̀. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ fìfẹ́ hàn, ẹ tẹ̀lé mi, ẹ jẹ́ àjọ ṣe umura December papọ̀, káwọn èèyàn tiẹ̀ rí pé ẹ̀yin àti Quadri Hamzat ẹ jọ perform umura December 2023 ni. Ẹ pè wọ́n, wọ́n ní celebrity kan ti pè wọ́n níléeṣẹ́ Kiblatime, ó dẹ̀ sọ pé òun fẹ́ bá ẹnì kọ̀ọ̀kan fi kún owó umura wọn, ìyẹn umura ti December tá a wáyé ní o.
Owó tó fẹ́ fi kún kò ń ṣe lórí àjì orí umura December yìí ni o. Tẹ́yìn náà bá fẹ́ lọ, tẹ́ bá fẹ́ lọ bọ́ọ̀lù sọ̀rọ̀, ó yá, ẹ̀jẹ̀ àjọ pàdé lọ́hùn. Umura December àti múra, ẹ máa gbọ́ polówó wọn láìpẹ́ yìí. Bákan náà, ẹ̀yin tẹ́ bá wá fẹ́ lọ sí àjì ọdún 2024, wọ́n ní ká sọ fún yín pé January 5 òun ni registration máa close. Kiblatain nìkan ló sọ, Saudi Arabia náà ti ṣòfin yẹn. Wọ́n ní January 5 òun ni registration òun ló máa close. Àwa ń sọ fún gbogbo ẹ̀yin yẹn pé tó bá fẹ́ lọ sí àjì ọdún 2024, àbò fẹ́ ràn yẹn lọ, tètè pé wọ́n báyìí báyìí níléeṣẹ́ Kiblatain, béèrè iye tó jẹ́, kó dẹ̀ nìkan kọ orúkọ ẹ̀ sílẹ̀, kó bẹ̀rẹ̀ sí ní sanwó yẹn díẹ̀díẹ̀. Mo fọwọ́ wọn sọ̀yà, àwọn tó bá wọn lọ sí àjì ọdún yìí, wọ́n dé, wọ́n pè mí, wọ́n ròyìn fún mi pé ah, iléeṣẹ́ Kiblatain International ni wọ́n lóòótọ́. Tó bá wá rí bẹ́ẹ̀, àtẹ̀yìn tẹ́ fẹ́ lọ sí umura December yìí, àtẹ̀yìn tẹ́ fẹ́ lọ sí àjì ọdún 2024, January 5 náà ni registration máa close. Ẹ má jẹ́ kó close tán kẹ́ ẹ tó máa kó owó káàkiri o. Ẹ má jẹ́ kó ju ti owó tẹ́ máa gbé dání, kẹ́ ẹ má lọ kó fáwọn onírọ́ o. Tó bá dẹ̀ jẹ́ pé umura inú Ramadan náà ni, gbogbo ẹni kẹ́ bí wọ́n léèrè. Ẹ já gbọ́ ìpolówó wọn kó tó di pé a máa tẹ̀síwájú.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn, ìrìn àjò ìrọ̀rùn fún gbogbo alálàájì. Ṣẹ́ni tó bá jẹ́ pé ẹ gbọ́ fóònù nọ́mbà wọn yẹn dáadáa, ẹ jẹ́ kí n pe nọ́mbà tó jẹ́ pé tẹ́ bá pè lórí direct àti lórí WhatsApp, ọ̀dọ̀ ọ̀gá tó nílé iṣẹ́ Kiblatain, àwọn gangan náà máa gbé: +1 780 680 2184, +1 780 680 2184. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +1 780 680 2184. Bó ṣe jẹ́ òun nìyẹn o. Now, ẹ jẹ́ ká lọ sórí ètò talẹ́ yìí, ká lọ sí orí people's opinion títalẹ́ yìí. Ẹ já lọ gbọ́ èrò ọkàn tí àwọn èèyàn fi ṣọwọ́ sí wa. Ó yá, ẹ já bẹ̀rẹ̀ látàpá bí.
Ló ẹ káàsán o, Alhaji Hamzat Sọlíyọmí. Mo gbọ́ program yín sí. Ṣé bàbá Fẹ́mi Fálànà ṣì ń dúró ti Wùnmí ni? Tó bá jẹ́ bẹ́ẹ̀, ṣe ni pé Nàìjíríà ti fọ́ lóòótọ́, gẹ́gẹ́ bí ọkùnrin tó pè wọlé ń sìn tó ní disgrace ní gbogbo àwọn lọ́ọ̀yà wa jẹ́, which is true, disgrace náà jẹ́. Tí bàbá Fẹ́mi Fálànà tí àwọn ogun ò bá dá ṣáà ní lọ́ọ̀yà míì ni, but gbogbo wọn ìkà ni wọ́n, ìkà ni wọ́n. Ìgbà tí Adégòkè ẹnu àwọn èèyàn ti ń sọ pé bàbá Fẹ́mi Fálànà, gbogbo wọn náà ń jẹ dòdò náà ródòdó sọ. Wọn máa sórí íńtánẹ́ẹ̀tì ni wọn máa ṣe, á máa sọ pé ẹ bàbá yìí ti gbà kínní. Irọ́ ti pọ̀ jù, owó náà fi ń dí wọn lẹ́nu. Bó ti gbà tó ń ṣe protest Mohbad, tó ń ṣe candlelight, ọmọ bàbá Fálànà wà nù, ọmọ wọn náà dẹ̀ wà ní music industry. Ọlọ́run ò ní jẹ́ o, torí pé gbogbo ohun tó ń lọ yìí sìn, kò sẹ́ni tí ò bímọ. Oyè tó kan aráàlú, tó bá yẹ pé lóòótọ́ ni bàbá yẹn fẹ́ máa support, tó fẹ́ máa support àwọn Wùnmí, tó hàn náà dẹ̀ lọ́mọkùnrin tó wà ní music industry, àwọn èèyàn lajúlẹ̀ ń wo gbogbo ẹ̀ o. Oyè tó kan aráàlú, Ọlọ́run má jẹ́ òkàrẹ́ ẹ̀dẹ̀ wọn o. Kí wọ́n rọra o, kí wọ́n rọra o. But èmi mọ̀ pé ọ̀rọ̀ yìí, àwọn tó ń pa Mohbad náà tán lọ́wọ́ mẹ́ tó ń sá, ó ti yẹ kó máa fura báyìí náà pé irú ọmọ wo làwọn pa yìí, irú ọmọ wo làwọn pa yìí? Because ẹni tó lówó, tó jẹ́yàn gidi pàápàá gbajúmọ̀, ó bá kú, ó ti kú, wọ́n ti gbàgbé ẹ̀. Odidi ọba kú, wọ́n gbàgbé ẹ̀. Ẹjọ́ mẹ́ta ní lọ́ba mẹ́ta kú, a máa gbọ́ nǹkan kan, a máa gbọ́ nǹkan kan mọ̀. Ọ̀rọ̀ Mohbad yìí máa ń bo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ Naija mọ́lẹ̀ màá ní ó máa ń bò mọ́lẹ̀ ní wọ́n dẹ̀ tí ì fura. Gbogbo àwọn lọ́ọ̀yà dákẹ́ síbẹ̀. Wẹ́ Ẹ jẹ́ ká máa wò, Ọlọ́run lọ́ba tó ń ṣe gbogbo ẹ̀. Ẹ kú iṣẹ́ o, ẹ bá kí díje bàbí dé àti ayé bọ̀bọ̀ o, Ọlọ́run á wà pẹ̀lẹ́ yìí náà o.
Ẹ ṣeun. Ẹ jẹ́ kí á tún wo ilé tó wà lọ́wọ́ ìsàlẹ̀ ká gbọ́ nǹkan tó sọ.
Àwọn ọlọ́pàá tẹ́ ń sọ yẹn gangan, kọ́lọ́hún ṣàánú èèyàn ní. Ṣé ẹ mọ̀ bóyá àwọn ọlọ́pàá yẹn gan ní tún ń rán àwọn èèyàn, àbí àwọn tó wà lábẹ́ àwọn ọlọ́pàá yẹn tó jẹ́ alágbára ẹ tó jẹ́ alágbára? Èmi ò ríru eléyìí. Even tó bá jẹ́ ìlú ti tèmi, tó bá jẹ́ Benin Republic ni, ìdájọ́ yẹn ti máa wáyé tipẹ́tipẹ́. Ìdájọ́ yẹn ti wáyé tipẹ́tipẹ́ tipẹ́tipẹ́ tipẹ́. Wọ́n ti mọ ẹni tó pa Mohbad. Wọ́n ti wàláyé àtijọ́ tí mo ti mi ì mọ Mohbad rí, mo kàn mọ́ ń gbọ́ orin ẹ̀ ní bọ́ mi ì mọ̀ pé òun ló kọ orin yẹn. Ẹ rí, àtijọ́ tí mo ti rí Mohbad, pé tí mo ti gbọ́ pé Mohbad kú báyìí, Alukurian Kẹrim ní mi ìwà òkè. Ojoojúmọ́ ni mo fi máa ń gbọ́ ètò yín, ojoojúmọ́ ni, ojoojúmọ́ ni mo fi máa ń gbọ́ ètò yín, ojoojúmọ́ ni. Mo sun ẹkún lérí ikú Mohbad yìí, mo sun ẹkún, wàláì, mo sun ẹkún, mo tún fi lálàá. Alukurian Kẹrim ni mo tún fi lálàá. Ẹ rí, mo tún fi lálàá. So lágbára Ọlọ́run, wọ́n á rí justice yẹn o, wọ́n á rí lágbára Ọlọ́run, because abiyamọ lèmi náà. Ẹ̀rí, abiyamọ ni mí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá bàbá Mohbad sọ̀rọ̀. Ẹ̀yin kan, bàbá Mohbad kan, ẹ bá wọn sọ̀rọ̀ kán kò ní àárín ibi tán, kán tẹ̀ kò ní àárín Èkó yẹn for now, kán kò níbẹ̀, kíyàn kankan mọ̀ mọ́ ibi tán wà. Ẹ̀yin, kíyàn kankan mọ̀ ibi tí wọ́n lérò wọn sí rárá, ibẹ̀ nìkan wà. Ẹ̀rí, because tó bá wà ní ọ̀dọ̀ tiwa lọ́hùn, tó bá wà ní Benin, irú Àjàṣẹ́, irú kínní, wọ́n bá gbalé síbẹ̀, ó sì wà òkè. Ẹ̀rí, bọ̀ nípa SIM card wọn, SIM card wọn ò ní lè mọ ṣiṣẹ́ níbẹ̀ yẹn. Ó ti yé yín sà. So èmi ò bá sọ fún wọn ní pé irú Ajégúnlẹ̀, Ìdíròkò yẹn, kán wá èèyàn tó bá wọn wá ilé síbẹ̀ yẹn. Ẹ̀rí, kán wá ilé síbẹ̀ yẹn, kán wà ń bẹ̀ for now. Kì í ṣe pé bóyá wọ́n fẹ́ gbé bẹ̀ títí lọ. Ẹ̀rí, kán wà níbẹ̀ for now. Ẹni tí wọ́n bá sọ pé à ibi báyìí ni mo wà, ni wọ́n á mọ̀ pé ibẹ̀ ni wọ́n wà lóòótọ́. Ó ti yé yín nísìnyí. Ẹ jọ̀ọ́, nǹkan kò sì ní ṣe bàbá yẹn, nǹkan kò ní ṣe lágbára Ọlọ́run, nǹkan kò ní ṣe, torí kò ní fojú sunkún ọmọ tán kán tó máa wá ikú tiẹ̀ náà láéláyé.
Ẹ ṣeun. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin kan wà tó jẹ́ pé ẹ má bínú, ẹ lè má gbọ́ voice note yín o. Nǹkan méjì òun ló máa ń fà á tí a ò kì í fi ń play voice note irú àwọn èèyàn bẹ́ẹ̀. Alákọ̀ọ́kọ́ ni pé tó bá ti gùn jù, a ní play rárá. Ẹlẹ́ẹ̀kejì, ẹni ó bá ti send voice note ẹ̀ lẹ́ẹ̀mejì, a ò lè ní play kankan bẹ́ẹ̀. Gbogbo ìgbà la fi máa ń tẹnu mọ́ Tàdé máa ń sọ pé voice note tẹ bá máa send sí wa, ẹ má jẹ́ kó kọjá ẹ tiẹ̀ má jẹ́ kó tó ìṣẹ́jú 5, kó jẹ́ pé ṣókíṣókí òun náà lọ́bẹ̀ ògì, nítorí àwọn èèyàn mìíràn tó fẹ́ dá sí. Ẹ jẹ́ ká ní ìṣù ká lọ gbọ́ nǹkan tó wà níbí wa.
To get into your contact ni mo ṣe. Mo mọ̀ pé ọba tó wà lókè yìí tí kì í sùn, ọba tó dá gbogbo mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, tí ó gbó kọ̀ọ̀kan, ò farasin, kò fara hàn, tó dádé ayé ọ̀run àtọ ilé ayé àti ọ̀run, kúlú Allahu ahad, Allahu samad, sàmánwá tiẹ̀ á tú àṣírí ikú tó pa ìránṣẹ́ yìí, ọmọ tó ń gbòòrò bọ̀ láyé ẹ̀, gbogbo tó lè wà nídìí ẹ̀, kò sí tó pamọ́ wájú Ọlọ́run. Gbogbo àwọn tó dẹ̀ wá ń wá justice for Mohbad, ilé àtọ̀nà wa kò ní bàjẹ́. Ilé àtọ̀nà ẹ̀ àti bọ̀bá àyè àti ìkejì wọn yẹn náà, TJ or something, lágbára Ọlọ́run, kankan ò ní ṣe yín, kò ní ṣàwọn ọmọ yín, ẹ̀ dẹ̀ ní sọ̀rọ̀ sọ, ẹ̀ ní ṣìwádìí wá kẹtó rí òkodoro ọ̀rọ̀. Bá ṣe lè sọ pé ẹ̀ ń lọ sí múra, Ọlọ́run ó ṣọ́ yín lọ, á ṣọ́ yín bọ̀. Agbára tó wà ń bẹ̀ á tẹ̀lé yín lọ, á tẹ̀lé yín bọ̀. Gbogbo tẹ́ bá ń sọ ni ó máa dùn létí ọmọ aráyé. Lágbára Ọlọ́run, ẹ̀ ní sọ̀rọ̀ sọ o, ẹ̀ dẹ̀ ní ṣiṣẹ́ ṣe, ẹ̀ ní ṣiṣẹ́ ṣe, ẹ̀ ní ṣiṣẹ́ ṣe. Ọ̀làkùn fàyà kùn kùn fàyà kùn kùn fàyà kùn.
Ẹ ṣeun mọ́. Ẹ jẹ́ ká tó tọ̀ sí ọwọ́ ìsàlẹ̀.
Ká tún wo voice note ilé tó tẹ̀lé. Inú mi máa ń dùn tí n bá rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ètò send voice note tí wọ́n ṣe ní ṣókíṣókí, nítorí pé ṣókí òun náà lọ́bẹ̀ oge. Ẹ jẹ́ ká ní ṣòkà tó gbọ́ ilé náà.
Ẹ káàsán o, Alhaji Quadri Hamzat láti UK ni o. Ẹ jọ̀ọ́, tẹ bá rí voice message mi yìí, ẹ jọ̀ọ́, ẹ kàn send the time tèmi náà lè pè láti dá sí ètò tẹ bá wà lórí rédíò. Màá lè pè lórí WhatsApp. Ẹ jọ̀ọ́, torí mo máa ń wo láti ọ̀rọ̀ gbàtọ́rọ̀ Mohbad ti bẹ̀rẹ̀ ni mo ti ń wò bọ̀. Nǹkan kan náà kàn sọ fún mi pé kí n pè lénìí. Èmi ni mo ṣe hi sí yín níbì kan, I mean lórí WhatsApp, tẹ́yìn náà sọ pé hello. Ẹ jọ̀ọ́, ẹ kàn send the time tó, I mean, how do I say, time tó ẹ máa ń ṣe ètò lórí rédíò lórí YouTube tí mo lè pè wọlé. Ẹ ṣé gan, kẹ́ ní lovely weekend o. Later.
Ok, ẹ jẹ́ ká lórí ọ̀fẹ́ bí màmá yìí bí wọ́n ṣe béèrè ká tó fi yẹn announce fún gbẹ̀yìn yẹn wa. Ṣe rí program wa lórí YouTube? Ẹ̀yin tó bá pé YouTube lẹ ti ń wo program wa, kẹ́ ẹ gbà pé a ti parí program yẹn already. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ bá fẹ́ máa dá sí program wa, tẹ́ bá fẹ́ máa gbọ́ wa, àsìkò tá a bá ń ṣe lọ́wọ́ lórí rédíò òun lẹ lè darapọ̀. Bẹ́ẹ̀ ṣe wá máa mọ àsìkò tá à ń ṣe lọ́wọ́ lórí rédíò òun náà ni wípé ẹ lọ download QH Radio app lórí Play Store. Ìyẹn fún ẹ̀yin tẹ́ ń lo Android phone. Ẹ lọ sórí Play Store yín, kẹ́ ẹ tẹ̀ síbẹ̀ QH Radio, kẹ́ ẹ download ẹ̀ kó wà lórí fóònù yín. Tẹ́ bá fẹ́ gbọ́ wa, àsìkò tí àwọn program wa máa ń sábà bọ́ sí, ẹ̀yin tẹ́ bá wà ní UK, á jẹ́ láàrin aago 12 ọ̀sán, 12 noon, sí aago 6 ìrọ̀lẹ́, 6 p.m., between 12 noon to 6 p.m. Àárín ìgbà tí program wa máa ń sábà bọ́ sí nìyẹn. Àwọn àsìkò tó ṣẹ́kù, ẹ máa fi gbádùn àwọn oríṣiríṣi àwọn orin lọ́lọ́kan òjọ̀kan. Ṣùgbọ́n ṣe rí People's Opinion, kẹ́ ẹ máa retí yẹn láti aago 8 alẹ́, ìyẹn 8 p.m., between 8 and 10 p.m. Ìgbà yẹn ni People's Opinion máa ń bọ́ sí. But People's Opinion yẹn, a kì í gba call lórí ẹ̀, a máa ń play voice note tẹ́yìn yẹn bá send sí wa ni. Ètò tá a bá ti ṣe láàrin aago 12 ọ̀sán sí aago 6 ìrọ̀lẹ́, ó lè jẹ́ oríṣi mẹ́ta la máa ṣe. Àwọn nǹkan tá a bá gbé yẹ̀wò ńbẹ̀, òun la máa ní pé kẹ́ ẹ send voice note, èrò ọkàn yín lórí àwọn program yẹn. Ìyẹn la máa ní kẹ́ ẹ send, òun la máa wá play tó bá di lálẹ́ láago 8 sí láàrin aago 8 sí aago 10. Ẹ ṣé gan ni. Ẹ̀yin tó bá jẹ́ pé iPhone lẹ́yìn bá ń lò, ẹ lọ sórí App Store tàbí lórí Apple Store, kẹ́ ẹ lọ download QH Radio, kẹ́ ẹ dẹ̀ máa follow àwọn time tí mo fún yín yẹn. Ẹ ṣé gan ni tí ẹ yẹ̀ wá láàyò láti máa gbọ́. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, a ṣì ń tẹ̀síwájú lórí àwọn voice note lọ́lọ́kan òjọ̀kan eléyìí tí ó wà lọ́wọ́ wa. Ẹ jẹ́ kí n tó wo eléyìí tó wà níbí.
Alhaji Quadri, mi mọ̀ ṣẹ̀ tí mo ṣẹ̀ yín o. Ó ti lé lóṣù kan sí tí mo ti send voice note. Ẹ ní play ẹ̀, máa send voice note. Ẹ ní play ẹ̀. Ṣé nítorí pé India làwà kì í ṣara Amẹ́ríkà? Àbí bóun mi ṣe rí ni ò kí ń jẹ́ kẹ́ play ẹ̀ bọ̀, kò sí wàhálà. Ẹ lórí ọ̀rọ̀ Mohbad yìí ni màá dẹ̀ fẹ́ kẹ́ play ẹ̀. Mo ro nǹkan kan ní ìgbà tí ẹ sọ̀rọ̀ pé ẹ nọ́ọ̀sì domile lórí, wọ́n gba abẹ́rẹ́ tetanus fún nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Ẹ tún jẹ́ ká wò báyìí pé ojú ibi tí wọ́n ti gún Mohbad yẹn, tẹ́ bá padà lọ wo ọwọ́ yẹn, ó ti bọ́ sórí vein, orí iṣan ni àpá yẹn wà. What if tó bá jẹ́ pé bóyá ọ̀bẹ máa kán ẹ̀jẹ̀? Àwa ń rò ó pin pé à ń rò ó sìn pé ọ̀bẹ tó ń lò nínú ilé, just normal ọ̀bẹ kitchen knife, òun náà fi gún. What if tó bá lọ jẹ́ pé ọ̀bẹ má kán ẹ̀jẹ̀ náà fi gún Mohbad? Ọ̀ tó bá jẹ́ pé òkè normal kitchen knife ni tó jẹ́ pé ó ti dógùn tó wá lọ gún lórí iṣan tó dẹ̀ ń wò tó fi bleed tó kú bẹ́ẹ̀ yẹn. Ẹ jẹ́ ká wo àárín méjèèjì yẹn. Tó wá jẹ́ pé wọ́n lọ ń fún lóògùn, nǹkan tó yẹ kán lo nǹkan ìbílẹ̀ fún, tó lọ ń fún lóògùn tó ń domi lé lórí. So Wùnmí mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, Wùnmí mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, àbúrò Mohbad náà dẹ̀ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ̀gbọ́n ẹ̀ kú tá ẹ̀kú kò tí ì pé oṣù 3, kò ì pé oṣù 6, ó wọ studio, ó lọ ń record orin, ó lóun ṣe tribute fẹ́gbọ́n ẹ̀. Tribute òṣìwò nìyẹn?
Nǹkan tá a ṣàfẹ́ ni pé ẹni tó pa kó fojú hàn. So nǹkan tẹ́mi rò nìyẹn pé kó má lọ jẹ́ pé ọ̀bẹ má kàn ẹ̀jẹ̀ náà fi gún Mohbad, or ọ̀bẹ tó ti dógùn tó jẹ́ kitchen knife tọkọ̀ jù síbì kan náà fi gún. Ìkànnú méjèèjì ló máa jẹ́. Ẹ ṣé sà.
Àwọn ìyá wa, àwọn bàbá wa, wọ́n bọ̀, wọ́n ní gbogbo ọ̀rọ̀ náà ló máa ń lè sí. Sister mi tí wọ́n pè wá láti, tàbí kí n sọ pé sister mi tí wọ́n send the voice láti orílẹ̀-èdè India yẹn. I really appreciate yín gidi gan, ṣùgbọ́n nígbà tẹ ní àbí nítorí pé òkè ṣe ara Amẹ́ríkà, ẹni ṣe torí ẹ̀ la òkè fi ń play voice note yín. Ẹ dákun, kí la Amẹ́ríkà wá ní ṣe pẹ̀lú iléeṣẹ́ QH Radio? Ṣé bí gbogbo èèyàn tó wà lágbàáyé náà ni à ń bá sọ̀rọ̀? Kò ń dẹ̀ ṣe pé ẹ̀yin nìkan. A sọ fún yín pé nígbà míì omi ló máa ń pọ̀ jọkà lọ. Bí mo ṣe play ẹ̀ lálẹ́ yìí, ó kàn kó sí mi lọ́wọ́ ni, torí pé voice note máa ń pọ̀ gidi gan. Kò ń dẹ̀ ṣe pé bóyá a máa ń wojú pé ẹja bẹ́ẹ̀ ni play tiẹ̀, ẹja bẹ́ẹ̀ ni play tiẹ̀. Tá a bá ti list gbogbo ẹ̀ sílẹ̀, ibi tá a bá play ẹ̀ dé tí ọjọ́ bá fi lọ ni o. Ẹ ṣé, àdúpẹ́, àdúpẹ́, àdúpẹ́ gan nítorí pé ń gbọ́ wa. India tẹ́ wà, ìyẹn kọ́ ló ní ká ṣé India ò kì í ṣèlú ni? Ìlú ní India náà. Ẹ jẹ́ kí a lọ gbọ́ ilé ètò tó wà níbí báyìí.
Yeah, Alhaji, ẹ kú déédéé wòye o. Mi ò ráyè gbọ́ live program yín ẹ̀. Mo dẹ̀ ti wà online tẹ́lẹ̀, mo ti wà lórí air tẹ́lẹ̀, but a ní outing ní ibi iṣẹ́ ọ̀dọ̀ wa. So mo dẹ̀ fi fóònù mi sínú ọ́fíìsì ni. Mo fi fóònù tí mo fi máa ń gbọ́ rédíò yín, mo fi sínú ọ́fíìsì ni. So mi ò tiẹ̀ ráyè rárá láti gbọ́ live program yín. But nígbà tí mo wó lórí YouTube sìn báyìí, mo gbọ́ tẹ ní wọ́n tún attack bàbá Mohbad. Mo wà shocked nígbà tí mo tún gbọ́ yẹn. Ṣé gbogbo ohun tó ń lọ yìí, gbogbo ohun tó ń lọ yìí, tó ń ṣẹlẹ̀ yìí, ìjọ òun náà ṣe la sì gbọ́ pé wọ́n lọ attack mọ́mú Prime Boy. Now bàbá Mohbad ni wọ́n tún lọ attack síbà. Ṣe rí ọ̀rọ̀ Nàìjíríà, ṣe rí ọ̀rọ̀ Nàìjíríà, òṣèlú ni wọ́n fi ń destroy, ní ò jẹ́ kó orílẹ̀-èdè yẹn grow. Politics ó wà nù nǹkan tí ó jẹ́ kí Nàìjíríà grow, torí àwọn tó wà ń di ọ̀rọ̀ yìí, caucus ni wọ́n wà nù caucus kan náà, society kan náà náà jọ wà. Owó dẹ̀ ti kan wọ́. Tẹ́ bá dẹ̀ ti ń gbọ́ pé àwọn kan lọ́wọ́ attack àwọn kan, ẹ ti máa mọ̀ pé wọ́n ti mọ ibi tí ọ̀rọ̀ yìí wó sí. Ṣẹ́rí, mo dẹ̀ ti fọ́ sí nǹkan kan nísìnyí báyìí. Láti àná lára ti ń sọ fún mi nínú case Mohbad yìí, suicide wà ń bẹ̀, suicide ó wà ń bẹ̀, bóyá nu kẹ́nìkan para ẹ̀. And again, mo rí i pé wọ́n tún pa àwọn kan, wọ́n pààyàn. Tara sọ fún mi pé mo yẹ ń wò ó pé wọ́n tún pa ẹnìkan. Mi wàá mọ ẹni tẹ́ni ẹ jẹ́, mi mẹ́ni tó commit suicide, mi mẹ́ni tó ń pa. Mo ṣáà ń pè ó claim life. Bí ara ṣe ń sọ fún mi nìyẹn. Ṣẹ̀dẹ̀ rí ọ̀rọ̀ Nàìjíríà hàn. Alhaji, mi mọ ohun tí mo fẹ́ sọ, torí nígbà tí mo gbọ́ ìyẹn, I was completely dumbfounded, like very shocked and surprised, like damn, what happened? Kí ni bàbá yìí tún ṣe fún wọn? Ṣé rí bàbá Mohbad ní gẹ́gẹ́ bí ẹni tó kọ̀ tí mo gbọ́, kí bàbá Mohbad wulẹ̀ kó fi Èkó sílẹ̀ fún wọn o for now, kó kúrò, kí wọ́n lọ sílùú wọn. Tí wọ́n bá dẹ̀ fẹ́ lọ sílùú wọn, kí wọ́n wá ibi tí wọ́n kí wọ́n wá bò nǹkan gbà lọ́nà, torí ẹjọ́ tó ń sún di March yẹn, kí March tó pé, ẹ máa rí i gbogbo pé Prime Boy sọ̀rọ̀, Spending sọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ á change o. Nǹkan tá a rò á ti ṣẹlẹ̀ o before that coroner day, before that court. Nǹkan tá a rò ó ti máa ṣẹlẹ̀, nǹkan tí a rò ó ti máa ṣẹlẹ̀. Òṣèlú ni wọ́n fi ń da gbogbo nǹkan rú Nàìjíríà, ní ò jẹ́ kí Nàìjíríà grow. The state government, state governor wà ń bẹ̀, president of the federation òun náà wà ń bẹ̀. Wọ́n dẹ̀ rí nǹkan tó ń lọ yìí, wọ́n ò lè sọ̀rọ̀ sí wọn dá sí. Tó bá yẹ pé ọmọ kan nu gbogbo wọn tó ń pé ọmọ kan nu àwọn people yẹn ni, Ọlọ́run máa jẹ́ kí mẹ̀kúnnù wáyé eré o. Ọlọ́run máa jẹ́ kí mẹ̀kúnnù wáyé eré o.
Ṣé tí ọba lówó lọ́yìn ò lè gbáyé ni? Ọlọ́run, gbogbo lójú ẹ wà. Kó lọ́n dáàbò bo bàbá Mohbad o, kó dáàbò bo àwọn Prime Boy níbẹ̀ àti gbogbo àwọn tó bá tún kù. Tómi ò tiẹ̀ mọ tí mo fẹ́ sọ sọ́rọ̀ yìí. Dípò Dínàdà, wọ́n pa ni. Bọ́lá Ìgèdà, wọ́n pa ni. Délé Gíwádà, mo rántí ọdún yẹn lọ́hùn. Mo gbọ́wọ́ 90s ní tí dáàdì mi sọ fún mi létí mo sì kéré ńgbà yẹn pé wọ́n ti padà délé sí Ìkẹjà, wọ́n pa ni. Dípò Dínàdà, Fúnṣọ́ Williams à, wọ́n pa ni. Àfi kọ́lọ́run kó wà pẹ̀lú gbogbo wa. Ìmọ̀ràn tí wọ́n ti gba bàbá Mohbad ní, tí máa yẹn ti gba bàbá Mohbad yẹn, tí dáàdì yẹn ti gba dáàdì Mohbad ní pé kí wọ́n dára kúrò láàrin ibẹ̀ yẹn, láàrin Lagos State, kí wọ́n wábì kan lọ farasin sí. Torí before this thing, before March tó sún ẹjọ́ yẹn sí, n táàrò ilé ìṣẹ̀lẹ̀ o. Òótọ́ ni mò ń sọ yẹn, kọ́lọ́run wà pẹ̀lú gbogbo wa.
Ẹ ṣe gan ni, ṣùgbọ́n correction tó wà níbi voice note yìí yẹn ni pé wọ́n ní wọ́n ti gbé kíní ẹ̀kọ́ padà ní March o. Wọ́n ti reverse ẹ̀ padà sí December 13 tá a wáyé. Wọ́n ní ó máa wáyé, so kì í ṣe March mọ́ ni coroner máa jókòó, wọ́n náà máa jókòó ní December 13. Mo kàn rí pé yẹn ni correction tó wà nínú ọ̀rọ̀ tí brother mi yẹn, brother Ibrahim Alaika láti Dubai. Ẹ ṣe gan ni. Ẹ jẹ́ ká tún lọ gbélé tó wà lápá bíbá rẹ̀.
Alhaji Hamzat Quadri, ẹ kúrọ̀lẹ́ sáà, àkú weekend, àdẹ̀kú iṣẹ́ ni, ẹ̀kú iṣẹ́ ọpọlọ náà. Ọlọ́run ọba aláàánú á kúkú dé iṣẹ́ wa ládé, àtẹ̀yìn o, àti DJ Basj àti Àyíbọ̀bọ̀ àti àwa gbogbo àwa tó jẹ́ pé àjẹ́ ẹbí yín ní QH Radio. Àdúpẹ́ aláyọ̀, àyìn Ọlọ́run ọba lógo. Ṣé rí gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ sọ nípa prógámù ẹ̀ní nípa ọ̀rọ̀ ọba Elégùṣì, gbogbo ẹni mo padà gbọ́ láìpẹ́ yìí ń sìn lórí prógámù tí mo wọ́ọ̀ṣì ẹ̀. Tẹ́ ẹ sọ fún wọn pé ó better kí ọba Elégùṣì kó tètè jáde, nítorí tẹ́ ẹ bá rántí ìgbà tí bàbá yẹn táwọn èèyàn wá Sam Larry lọ sí inú pálásì ọba Elégùṣì, lójú ẹsẹ̀ ní spokesman ọba Elégùṣì ó tètè kọ lẹ́tà wípé kódà ọba Elégùṣì kò tiẹ̀ mọ Sam Larry rí o. Game náà dẹ̀ jọ ń play fúnra wọn, but ó better kí bàbá yẹn kó tètè jáde, kó tètè lọ ṣe DNA ọmọ tó ń pè ní Liam yẹn. Nísìnyí ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, àló fẹsẹ̀ méjèèjì ti ro, nítorí bàbá yẹn kò sọ̀rọ̀, bàbá yẹn kàn silence pa. Ẹ wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ pẹ̀lú Prime Boy nínú ilé bàbá ẹ̀, tó ń lọ ká wọn mọ́, tó ń lu ìyá yẹn, tó ń break apá ìyá yẹn, tó ń fi ìyá yẹn ṣe yẹ̀yẹ́. Ó kìí sì ṣáà máa ní pé kò sí Nigeria Police nílùú ni, àbí Lagos State governor ò tiẹ̀ gbọ́ gbogbo nǹkan tó ń lọ, àbí Ṣèyí Tinubu tó jẹ́ pé gbàrà tí Mohbad kú ló ti send 15 million sínú àkáǹtì Wùnmí, ṣé wọn ò gbọ́ gbogbo nǹkan tó ń lọ yẹn? Wọn ò lè dìde wọ́n ṣaláàbò lórí gbogbo àwọn tó ń wà nínú station yẹn ní custody, ní police custody? Wọn ò lè ṣaláàbò lórí wọn, wọ́n ṣaláàbò lórí bàbá Mohbad? Ibi tí ẹ ti máa mọ̀ pé òdodo ọ̀rọ̀ ó ń fi ojú hàn. Lagos State ó ní ọwọ́ nínú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí o. Lagos State ní ọwọ́ nínú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Wọ́n mọ ikú tó pa Mohbad, wọ́n mọ àwọn tó pa Mohbad. Sanwó-Olú mọ àwọn tó pa Mohbad. Lagos Commissioner of Police ó mọ, wọ́n mọ gbogbo àwọn tó ń pa Mohbad pátápátá. Ẹ wo gbogbo allegation tó ń fi kan Wùnmí. Ǹjẹ́ láti ọjọ́ yẹn sìn kò tí ì yẹ kán ti mú Wùnmí, kán ti mú Àdúrà, kí wọ́n ti mú Múdàọ́ṣà, kán ti kó gbogbo àwọn yẹn? Ó yẹ kí gbogbo àwọn yẹn gan ṣe kó ti wà ní àtìmọ́lé. Èmi ò mọ́rù Nàìjíríà tá a bára wa lé ni o. Ẹ wo EndSARS lèyí tó kọjá lọ tẹ́lẹ̀, ex police second time ó ti dé tán. Èkó yẹn gangan ló dẹ̀ ti máa bẹ̀rẹ̀. Tinubu tó dákẹ́ ní Àbújá nísìn, tó wà ní Àbújá tí ò sọ̀rọ̀, nígbà tí ex police bá bẹ̀rẹ̀ lẹ́lẹ́kejì, ó máa rán àwọn army, ó máa gbé gbogbo àwọn Naira Marley jáde ipe kán lọ gbébọn, kán lọ pa wọn. Ẹ wo Sanwó-Olú gọ́sẹ̀f, Èkó yẹn ò ní gba Sanwó-Olú.
Ẹ má jà parọ́ fúnra wa. Tí Lagos State governor tó bá sún àwọn èèyàn kan ògiri tán, ọ̀rọ̀ yóò ní mọ níwọ̀n bàbá ẹ̀ mọ́. Tí àwọn tọ́ọ̀gì ẹ bá fi lè ṣe nǹkan fún bàbá Mohbad, tó ń ṣe nǹkan fún Prime Boy, Spending tàbí nurse tàbí àwọn ẹbí wọn, níyà wọn, ní bàbá wọn, ah, Sanwó-Olú kò ní fara rẹ̀ lọ nílùú Èkó. Tó bá wù ú kí immunity kó mú di ọdún 15, kò ní fara rẹ̀ lọ, nítorí tó bá jẹ́ pé àkọ́bí ẹ̀ tíyàwó ẹ̀ bí fún un ní ìyàwó àkọ́bí ẹ̀ bá pa àkọ́bí Sanwó-Olú, kódà lálẹ́ ọjọ́ yẹn gangan wọ́n ti máa mú ọmọbìnrin yẹn. Ìjọ ni mo ṣe ń sọ o, ó better o, ẹ jẹ́ á kígbe fáwọn Nigeria Police, ká kígbe sí Lagos State Governor pẹ̀lú Tinubu, Ṣèyí Tinubu tó kó owó tó kó fún Wùmí, ó send owó ẹ̀ sínú account ẹ̀. Kò mọ̀ ẹ́ pé ó yẹ kó dìde sí kó dáàbò bo gbogbo àwọn tó wà ní police custody ẹ̀. Kò mọ bó ṣe lè dáàbò bo daddy Mohbad. Tí nǹkan bá ṣe daddy Mohbad, Sanwó-Olú ò ní farare lọ. Lagos State Commissioner of Police ò ní farare lọ. Tinubu, Ṣèyí Tinubu ò ní farare lọ. Tinubu gọ́sẹ̀f ní Àbújá, gbogbo yẹn ní farare lọ. Ex police second time, he will soon land.
Ìyẹn jẹ́ nǹkan tí àbẹ́lọ́run rẹ̀ Nàìjíríà láti máa sọ fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ìjọba wípé lásìkò tí rògbòdìyàn bá wà nínú ìgboro báyìí, òun ló yẹ kẹ́ ẹ̀ tètè máa ṣàtúnṣe. Ẹ má jẹ́ kó dìgbà táwọn èèyàn bá sọ di ìjà gbòòrò. Abẹ́ ààrẹ Nàìjíríà, tó bá jẹ́ pé àwọn orílẹ̀-èdè míì ni, ààrẹ ti máa jáde, á dẹ̀ ti sọ̀rọ̀ lórí irú ìṣẹ̀lẹ̀ báyìí, á dẹ̀ ti pe igun kìíní, á ti pe igun kejì, á dẹ̀ ti bá wọn dá sí i. By now á ti máa wà òkè, á ti mẹ́ni tó jẹ̀bi, á ti mẹ́ni tó jàre. Bákan náà, Lagos State Governor, Governor Babájídé Sanwó-Olú, àwọn èèyàn nífẹ̀ẹ́ yín gidi gan-an, ṣùgbọ́n lórí ọ̀rọ̀ yìí, ẹ mà ti káwọ́ lẹ́rán, ẹ mà ti fọwọ́ lẹ́rán jù. Ṣé wá dìgbà táwọn èèyàn bá ń bára wọn jà? Ṣó dìgbà tẹ́ ẹ bá gbọ́ pé àwọn èèyàn ń para wọn kẹ́ ẹ tó dá sí i? Abẹ̀yìn ni o, arọ̀ yín ni o. Ẹ jẹ́ ká tún ṣe báyìí, ká tún lọ wo ilé tó wà ní ọwọ́ ìsàlẹ̀.
Ẹ káàárọ̀, Alhaji Quadri. Àárọ̀ làwa wà ní USA ń bí. Ṣe ti rí reason why tí Wùnmí ò ṣe lè gbé placenta ọmọ sílẹ̀? Wùnmí mẹni tó lọ́mọ, orí adé òde lè sùn ta. Ó lẹ́ni tó gbé placenta ọmọ fún, ó lẹ́ni tó ṣàgbé placenta ọmọ fún. Gbogbo àṣírí máa tú, àṣírí máa tú, because gẹ́gẹ́ bẹ́ ṣe sọ, 50-50, ká sọ pé ó lè má jẹ́ Elégùṣì ló lọ́mọ, ṣùgbọ́n èmi mọ̀ pé àṣírí máa tú. Mohbad ti rí àṣírí kó tó náà ṣe plan náà fi pa pé kó má lè sọ̀rọ̀. But I'm so disappointed at the Elegushi or whatever. Ṣé bọ́ọ̀bá ni ó lè gbẹ́sẹ̀ lé ìyàwó ẹ̀ náà tó yẹ kó bá máa fẹ́ kó fẹ́ neat, kó dẹ̀ gbọ́ ọmọ ẹ̀. Gbogbo eléyìí tá a fi ń ṣe ká máa doubt pé ṣóun ló lọ́mọ, kò òun ló lọ́mọ, tójú tiwa tó wá máa bọ́ sí shame. Kò bá ti gbẹ́sẹ̀ lé, kó kú mọ̀ pé òun gbẹ́sẹ̀ lé, kó gbẹ́sẹ̀ lé. Kò dẹ̀ sí ohun tí Mohbad máa lè ṣe lórí tó bá gbẹ́sẹ̀ lé ìyàwó ẹ̀ nà. Ṣé bá ba náà pè ṣerú eléyìí tó ẹlẹ́yà tó wá ṣe yìí ló dà? Kán wá ṣe DNA, kán wá sọ pé òun ló ní, kán kó yẹ pé òun ló anyway o, 50-50 lẹ́sọ̀ o, but gbogbo èèyàn ti mọ nǹkan ikú tó pa Mohbad sí. Káwọn ohun tí Sanwó-Olú, gbogbo wọn tó jẹ́ president, tó jẹ́ governor, káwọn ohun tó fẹ́ ṣe sílẹ̀ yìí.
Ẹ jọ̀ọ́, kí ẹnìkankan má pè wá. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, kẹ́nìkankan má pè wá. A kì í gba call.
Tọ́lá bá sọ fún mi pé wọn ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí.
A kì í gba call lórí People's Opinion. Tá ni yẹn?
Sí irọ́ pápátá.
Kẹ́nikẹ́ni má pè wá, ẹ jọ̀ọ́, ẹ má pè wá, ẹ má pè wá.
A ní good government, Alhaji Quadri, a ní wọn, a ní good government. Kọ́ wá dọ́rù ẹ̀ wò lamẹ́ríkà. A ní good government. I can't even me wà proud láti sọ pé I'm a Nigerian.
Fún gbogbo tó ń ṣẹlẹ̀ yìí, gbogbo kíní ìdẹ̀kẹ̀, gbogbo òlu ló gbogbo òlu náà ń watch ẹ̀, náà ń watch nǹkan tí Nàìjíríà máa ṣe lórí ọ̀rọ̀ ohun tó ṣẹlẹ̀. Ọlọ́run fún yín ṣe, Ọlọ́run fún yín ṣe.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ìlú yẹn Ìlú yẹn is fucked up.
Ẹ jẹ́ kí a tó sọ síwájú, ká tó lọ sí abala ti ẹlòmíì, ká wo nǹkan tí wọ́n ní lórí voice note tí wọ́n fún wa.
Hello sir, olóòtú. Ẹ kúrọ̀lẹ́ sir, ẹ dẹ̀ kú ètò, ẹ kú kó lè dà, ẹ kú kó lè dà, because wọ́n ní ẹni tó fi tiẹ̀ lẹ̀ tó ń gbọ́ tẹni ẹlẹ́ni, Ọlọ́run náà ló máa bá gbọ́ tiẹ̀. So Ọlọ́run bá yín gbọ́ tiyín o, ẹ dẹ̀ ní rí dààmú. Ẹ dẹ̀ bá mi kí àwọn ìbejì yín náà. So ayé bọ̀bọ̀, mo kí wọn happy birthday o, ìgbà ọdún ọdún kan ni o, pẹ̀lú ayé gbẹ̀ngbẹ̀. Ẹ bá mi kí everybody wọn, ojú òní tì wọ́n. Ṣé rí nípa ọ̀rọ̀ Mohbad, case tó wà lẹ̀ ẹ̀sà, ọ̀rọ̀ mo sọ tẹ́lẹ̀, mo ní case yẹn, àwọn alágbára alágbára kan wà ń bẹ̀, ó ti yé yín, tí wọn ò fẹ́ kí ọ̀rọ̀ yìí lójútùú, ó ti yé bẹ́ẹ̀. So now, ṣe rí ìgbà kí ó tó di bí wípé wọ́n make sure pé ọmọ pé Ẹlẹ́gùṣì ni Wùnmí bí Liam fún. So kó tó di pé wọ́n Primeboy àti kìkejì ẹ̀ jáde kan tó sọ̀rọ̀ dé level yẹn, ǹjẹ́ ẹ gbọ́ pé wọ́n attack èèyàn kankan? Ṣé ẹ gbọ́ pé wọ́n attack anybody? So ṣe rí i ní ìgbà tí ó di bí wípé wọ́n sọ pé wọ́n jáde, wọ́n make sure pé Ẹlẹ́gùṣì tẹ̀ tí lè make sure Ẹlẹ́gùṣì yẹn, ẹ bẹ̀rẹ̀ sí gbọ́ pé wọ́n attack kiri. Ẹ má jẹ́ kí n parọ́ fún yín. Information gbogbo everything pé wọ́n attack everybody káàkiri yẹn, ọ̀dọ̀ ọba ló ti wá. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ọba gangan ló jókòó sísàlẹ̀ tó ń tafà sínú mọ́lẹ̀. Ẹ má yẹ kí n parọ́ fún yín. Ọba gangan gangan, ẹ play voice call yìí, ẹ play ẹ kó dọ́dọ̀ ẹ kó gbọ́. Ọba gangan gangan ló jókòó sínú inú òkùnkùn tó ń tafà sínú mọ́lẹ̀. À ń sọ pé ìyá Wùnmí ọlọ́pàá, ìyá mélòó ni ìyá Wùnmí? Post mélòó ló ní? Oyè mélòó ló jẹ tó máa fi ní power dé level wípé ó máa máa ṣe lé lọ́tún, á máa ṣe lé lọ́sì? À ẹ jẹ́ ká fojú inú wo náà. Ṣó jẹ́ bí senator ni àbó jẹ́ governor ẹ́? So ọba gangan gangan, àṣírí ni mo sọ fún yín yẹn. Ọba gangan gangan ló ń ta fàránṣẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ọba gangan ló ń ta fàránṣẹ́. Bẹ́ẹ̀ ẹ lọ ṣèwádìí, ẹ máa rí pé ibi tó máa padà já sí nìyẹn, because tí ò bá ṣòun ni, ó máa ti jáde, á ti sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, tí ò bá ṣòun, á ti jáde, á ti sọ̀rọ̀. So òun gangan gangan ló gọ sí ìkọ̀rọ̀ tó ń ta fà jáde. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Bí arrest tó arrest àwọn people yẹn padà, kò ṣẹ̀yìn ẹ̀. Bẹ́ẹ̀ mo sọ fún yín, kò ṣí ẹ̀yìn ẹ̀. Òdòdó mo sọ fún yín. Ní attack tó ń attack Primeboy mọ́lé pẹ̀lú ìyá ẹ̀, kò ṣẹ̀yìn ẹ̀. Ní attack tó náà attack bàbá Mohbad, kò ṣẹ̀yìn ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, kò ṣí ẹ̀yìn ẹ̀. Ọba yẹn ló ń dá gbogbo rúdurùdu yẹn, òun ló ń dá sílẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, òdodo ọ̀rọ̀ ni mo sọ. Èmi ò ń gọ nídìí kankan o. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ẹ̀yin náà lè máa ń sọ pé ká máa ṣe ọ̀rọ̀ ní 50-50. Eléyìí ò ṣe 50-50. Bẹ́ẹ̀ ni, eléyìí ò ṣe 50-50. Ẹ jókòó kẹ́ ẹ rò ó dáadáa, kẹ́ ẹ wo ọ̀rọ̀ yẹn bó ṣe lọ. Òun gangan ló wà ń díẹ̀, kò jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run máa fún yín ṣe o.
Ẹ ṣeun. Ẹ rí i pé brother mi yẹn, wọ́n ní kò ń ṣe 50-50, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà èmi sì tún máa sọ fún wọn pé 50-50 náà ni. Ọ̀rọ̀ ni wọ́n sọ tó dùn mọ́rán mọ́rán tó dẹ̀ fine gan, but kò sí evidence tá a fẹ́ fi gbè lẹ́sẹ̀ pé Elégùṣì òun náà bí fún tàbí nǹkan náà bí fún. Kò sí evidence tá a fi lè sọ pé Elégùṣì òun ló ń tafà sínú ìmọ́lẹ̀, òun ló ń ṣèkà. Kò sí evidence. Ṣẹ́rẹ́ nikẹ́ni tó bá fẹ́ ṣe nǹkan àtẹ bá ní evidence, ẹ̀yin ẹ máa fi ránṣẹ́ sí mi. Ìgbà yẹn lẹ́tùú mọ̀ pé kò ń ṣe ọ̀rọ̀ 50-50 lèmi gan máa gbé jáde ńgbà yẹn. Ẹ̀yin ṣáà fi evidence ẹ bá mi fi ti ọ̀rọ̀ yín lẹ́gbẹ̀ẹ́. Kì í ṣe pé kẹ̀kẹ́ máa ní mo rò pé òun ló máa jẹ́, mo rò pé òun ló máa jẹ́, mo ti mọ̀ pé òun ló máa jẹ́, ẹ̀ẹ́dẹ̀ fojú rí. Ṣùgbọ́n mo máa sọ fún yín, tẹ́ bá rí ọ̀rọ̀, mo fẹ́ kẹ́ ẹ dá sí i.
Ẹ sọ bó bá ṣe wà nínú yín, kẹ́ ẹ sọ jáde. Ṣùgbọ́n kò ń tẹ́ mi lọ́rùn tẹ́ bá ń dárúkọ èèyàn pé òun ló ṣe nǹkan tá a lè rí evidence. Ẹ ní mo fi ní kẹ́ ẹ máa pín sọ́nà méjì, ó lè já wọn, ó lè má já wọn. Ẹ wà bá mi mú example yẹn wá pé tó bá jẹ́ pé àwọn ni, à èèyàn burúkú ni wọ́n o, nǹkan báyìí báyìí ni wọ́n o. Ṣùgbọ́n tó bá jẹ́ pé àwọn kọ́, á jẹ́ pé Ọlọ́run á jẹ́ kán wà lálàáfíà. Eléyìí tí mo máa ń sọ fún yín yẹn, mo lérò pé yẹn gan ló dáa jù. Idea pé 50-50 la máa ń ṣe ọ̀rọ̀, a gbọ́dọ̀ gbé ọ̀rọ̀ ní 100%. Ọ̀rọ̀ tá a máa gbé 100% pé bó ṣe jẹ́ nìyẹn, á jẹ́ pé àfojúrí ni o. Àbí kílẹ̀ ni mo ti sọ? Òótọ́ ọ̀rọ̀ máa ń korò. Ẹlòmíà rò pé àkílódé tí Alhaji Hamzat ti sọ bẹ́ẹ̀ yẹn, ó yẹ ká ti mọ̀ pé òun ni nà ó. Báwo ni mo ṣe fẹ́ mọ̀ pé òun ni? Mi ò sí ń bẹ̀ nà ó. Ṣùgbọ́n kinní kan tí mo máa ń fi síwájú Ọlọ́run, kódà mo máa bọ́ Ọlọ́run sọ tí n bá dé Kaaba, òun ni pé àṣírí gbọ́dọ̀ tú o. Ẹni tó bá wà nínú òkùnkùn tó ń ta fà sí ìmọ́lẹ̀, èmi gangan máa sọ fọ́lọ́run pé kó bá wa tú àṣírí onítọ̀hún. Mo dẹ̀ mọ̀ pọ́lọ́run àṣì bẹ́ẹ̀. Ẹjá gbélé tó tó wà bí.
Hello, Alhaji Quadri, ẹ káàsán sá o. Mo kí yín o, mo kú yín kú iṣẹ́ tẹ̀ ń ṣe o. Ọlọ́run á pín yín lérè o. Ayọ̀ ní gbogbo ẹ̀ máa já sí lágbára Ọlọ́run, ẹ̀ ní ṣe lásán. Mo dẹ̀ kí àwọn bírọ́dà mi náà, Ayébọ̀bọ̀ àti Big Babs, DJ Babs. Ẹ jọ̀ọ́, nǹkan kékeré ni mo kàn fẹ́ try láti kàn yan sí ọ̀rọ̀ yìí. Ṣẹ́rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, Alhaji, definitely gbogbo wa mọ̀ kó máa débẹ̀, nítorí láti lẹ̀ láti mọ̀ wípé ó ní àwọn èèyàn lẹ́yìn. Ṣẹ́rí, first thing ni pé Nigeria is not a place tó jẹ́ wípé a lot of people tó jẹ́ pé èèyàn máa pè ní ilé. Èmi bí mo ṣe wà yìí nísìn, UK ni mo wà. Mo ti travel kúrò Nàìjíríà nísìn almost 30 years, but nǹkan tó ń ṣẹlẹ̀ ni wípé tí ẹlòmíì bá gbàdúrà, tó bá ń sọ fún mi pé à kí n rántí ilé, ilé làbọ̀ sí mi oko, mo máa ń bínú, mo máa ń bínú gidigidi. Mo máa sọ fún wọn pé jọ, torí Ọlọ́run, níbo ni ilé yẹn ń boloko? Ṣébi tí mo wà tí mo nírọ̀rùn tó jẹ́ wípé èèrà ò ní rìn mí, àwọn èèyàn máa dìde fún mi ní máa pè ní oko ni, àbí ibi tó jẹ́ wípé tí n bá wà tó jẹ́ wípé security mi kò guarantee justice fún mi ní anything tó bá ṣẹlẹ̀ sí mi kò guarantee, ibẹ̀ ni mo wá ń pè nílé? So téèyàn bá sọ fún mi pé ilé làbọ̀ sí mi òkú ẹran ti ilé, mo máa ń gbé sí wọn ṣépè sí wọn ni. Mo dẹ̀ máa ń wò wọ́n bí ìgbà tó dàbẹ́ ni pé àwọn tó fẹ́ pààyàn ni. Ṣẹ́rí, to cut everything short, bàbá, ṣẹ́rí, níbẹ̀rẹ̀ wọ́n sọ Sam Clef, Very Dark Man, ó lóun bá Sam Clef sọ̀rọ̀. Sam Clef ń sọ fún wípé ọ̀rọ̀ case yìí ó wà beyond the justice for Mohbad, ìpè kó gbójú kúrò ńbẹ̀. Ṣẹ́rí, the same thing náà ṣe mọ̀ pé ó ṣẹlẹ̀ sẹ́yìn náà, tó jẹ́ pé àwọn kan ń pè tí wọ́n sọ pé báyìí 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 báyìí, nígbà tí sọ pé fẹ́ ra bọ́ọ̀sì, tí wọ́n ní pé kẹ́ má worry, àwọn máa ra bọ́ọ̀sì yẹn fún yín, but àwọn fẹ́ kẹ́ jáwọ́ lórí ọ̀rọ̀ yẹn. Wọ́n ti try láti lọ a lot of people, láti convince a lot of people, but àwa tá a sì dúró náà làwọn tó jẹ́ wípé wọn ò ready láti compromise. Ṣẹ́rí bọ́rọ̀ yìí ṣe ń lọ, Alhaji, Ọlọ́run á fún yín ṣe o, but ìlú yẹn, nǹkan tó ń ṣẹlẹ̀ ni wípé èmi kàn fẹ́ yan ni ò ṣe rí ìlú tó jẹ́ pé tí ò bá ti síná, ó ti yé yín, ìwà tó jẹ́ pé a máa máa wù, ìwà ẹ̀mí òkùnkùn la máa máa wù, ó ti yé yín. Ṣe rí ìlú yẹn, àìsíná níbẹ̀, òkùnkùn ní gbogbo àwọn gbogbo ní wọ́n fi gbogbo everybody sí. Ṣe rí, èmi ò ní sọ ju báyìí lọ. Ṣe rí, tígi bá wó lugi, tòkè ẹ̀ lọ́wọ́ kan ń gbé kúrò. Ìgbà tọ́rọ̀ ṣẹlẹ̀, àwọn tó wà nínú ilé ló yẹ kán kó arrest number one, wọn arrest wọn. Àwọn tó ń arrest náà sí police station, àwọn ló yẹ kọ́kọ́ kó wá sí court number two láti kọ́kọ́ gbẹ́jọ́ ẹnu wọn, láti lè mọ̀ bóyá wọ́n sì lè dá wọn dúró àbí wọ́n lè dá wọn dúró àbí kán gba bail wọn. So ìyẹn lè máa fi mọ̀ pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, wọ́n mọ̀. And again, lẹ́tà tí Mohbad tí ó kíní petition tí Mohbad kọ, ó sọ síbẹ̀ yìí pé wọ́n wà after ẹ̀mí òun. This was written in June and nothing tó jẹ́ pé wọ́n ṣe sí. Wùmí ò lè sọ pé òun ò mọ̀ nípa petition tó kọ. Definitely everybody mọ̀, but they turn their deaf ear. Another thing, Tí ó tún yẹ kí wọ́n tún ní láti wò òun ni wípé bí wọ́n ṣe ń try láti máa ṣe gbogbo àwọn kinní, wọ́n ń gbìyànjú láti máa divert àwọn èèyàn, láti jẹ́ kó sún àwọn èèyàn. Ẹ imagine, ẹ wú òkú jáde, ẹ sún ẹjọ́ sí March, ṣé kòkó yẹn wà ń bẹ̀ di March? Kí ló dé tẹ́ ṣe wù ṣẹ́rí wíwú yẹn? Wọn ò mọ̀ pé ó máa wá kó báwọn gbẹ̀yìn ni. Kí wíwú yẹn kẹ̀dẹ̀ rí, òun ló ń tú gbogbo àwọn àṣírí. Wọ́n ti rò pé wíwú yẹn wọ́n fẹ́ fi bo nǹkan mọ́lẹ̀ láti fi bo àwọn èèyàn lójú, ṣùgbọ́n Ọlọ́run jù wọ́n lọ, ó gba bòmí èèyàn sí wọn. Aláàjì, Ọlọ́run á wà pẹ̀lú yín. Ṣe rí ní ọ̀rọ̀ tí díẹ̀ bàbá ayé bọ̀bọ̀ sọ pé Ọlọ́run nìkan ló lè fún wa justice. Ẹ jẹ́ ká dúró sórí ẹ pé Ọlọ́run nìkan ló lè fún wa justice. Ẹ má jẹ́ ká dúró dáhùn pípọ̀ yìí. Ẹ ṣeun bàbá, ó dàbọ̀.
Ẹ ṣe gan sa. Ṣùgbọ́n lẹ́ẹ̀kan sí, mo tún máa ṣe correction. Ìjókòó ilé ẹjọ́ coroner kì í ṣe March mọ́ o, December 13 ìjókòó máa wáyé. Ẹ jẹ́ ká tó wo eléyìí tó wà lọ́wọ́ sàlẹ̀ bíbá.
Hello, salaam alaikum warahmatullahi wabarakatuh, Alhaji o. Ẹ kú iṣẹ́ takuntakun o, Ọlọ́run á máa fún yín ṣe o. Gbogbo ibi táwọn ọmọ yín náà bá dé, Ọlọ́run á jẹ́ kó máa rá láàánú. Èmi ò tiẹ̀ UK lèmi base, but èmi ò ní agbájá pé kí a máa dá sí ọ̀rọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ nípa ti Mohbad, mi tí ẹ fẹ́ dá sí rárá. But ẹ sọ mo dẹ̀ máa ń listen dáadáa sí program yìí, mo máa ń gbọ́ dáadáa. Kódà tí n bá dé láti ibi iṣẹ́ lóru gan-an, màá tàn, màá make sure pé mo ṣe ṣàgbọ́ nǹkan tó current nípa ọ̀rọ̀ Mohbad yẹn. But n tèmi kàn fi voice ránṣẹ́ ni pé ìgbà tẹ́ sọ̀rọ̀ Wùmí sìn yí pé Wùmí o kò ń ṣe Wùmí ní Bella gbé sẹ́sẹ̀, ìyẹn lèmi fi fẹ́ sọ̀rọ̀. Ẹ wá sọ nǹkan kan lẹ́yìn ìgbà tẹ́ play voice ẹni tí ó jẹ́ ká mọ̀ ẹ́ pé kò ń ṣe Wùmí náà gbé sẹ́sẹ̀, yí pé àbúrò Bella ló gbé sẹ́sẹ̀. Ẹ̀hẹ́n, ẹ wá sọ kinní kan yí pé gbogbo ọ̀rọ̀ tó ń sọ yí pé wọ́n fi ń fífọ̀ ọba ẹ̀ bàbá Mohbad ni. Ẹ wá ní ẹni tó bá fẹ́ sọ̀rọ̀ tó bá máa fífọ̀ Wùmí náà, yí pé káwọn náà fi voice ránṣẹ́. Àárín yẹn lèmi fẹ́ kí ẹ ṣe correction. Ẹ jẹ́ kí àwọn tí ẹ bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn pé ẹni tó bá fẹ́ sọ̀rọ̀ tó máa favour Wùmí, àìmọye ọ̀rọ̀ àwọn ẹlòmíì gan á parọ́. Ẹ jọ̀ọ́, ẹ bá wa fi síbì bẹ́ẹ̀ pé ẹni tó bá fẹ́ sọ̀rọ̀ tó máa favour Wùmí náà ní òtítọ́ àti ní òdodo. Àfẹ́ káwọn èèyàn wọn máa sọ rubbish kan máa parọ́ jọ. Ẹlòmíì gan ẹni tó jó òtó gan á sọ pé báyìí a fẹ́ fi favour Wùmí. Ṣe understand? Àwọn míì náà àti ti bàbá Mohbad, ẹni tó bá fẹ́ sọ nǹkan tó fẹ́ favour ẹ̀ lótìtọ́ àti lódodo nìkan dẹ̀ bẹ̀rù Ọlọ́run kan tó sọ ọ́. Kò wá ṣe pé nítorí tí tó bá bẹ̀rẹ̀ ẹjọ́ báyìí, tẹ́lẹ̀ ìbá sọ pé òun favour, títọ́ òun náà sọ pé òun favour bàbá Mohbad, ọ̀rọ̀ á di iṣu atayanyan. Àwa fi òtítọ́, ẹni tó bẹ̀rù Ọlọ́run tó máa sọ, tó máa jẹ́ pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run la fẹ́. Kò ń ṣe pé kọ́kọ́ máa sọ rubbish sórí kíní ẹ kíní kan ló bá máa di ogun. Àwọn ẹlòmíín náà máa dìde lápá ti tọ̀hún yẹn náà, wọ́n á bẹ̀rẹ̀ sí sọ oríṣiríṣi, wọ́n á máa takora wọn. Àwọn tó bá máa defend ẹ̀, tó bá máa sọ̀rọ̀ tó máa favour àwọn méjèèjì ní òtítọ́ àti ní òdodo ni kí wọ́n fi voice ránṣẹ́. Kò ń ṣe pé kí wọ́n á máa bẹ̀rẹ̀. Hello, salaam alaikum.
Ok, ó ti tán síbẹ̀ ni. Ẹ ṣé gan ni mọ́mì wa tí wọ́n fi voice yẹn ránṣẹ́. Ṣé rí nǹkan tí mò ń try láti sọ nínú voice note ẹni mo play níbi tí wọ́n sọ pé ẹ̀gbọ́n Bella ló gbórílé Bella Shmurda lẹ́sẹ̀? Tí mò ń try láti sọ ni wípé rédíò yìí kò sí fún bàbá Mohbad, rédíò yìí ò sí fún Wùmí, kò sí fún ìyá Mohbad. Ṣe rí ẹ̀yin tí rédíò yìí wà fún, Òun náà ni ẹ̀yin fans mi tẹ́ ń gbọ́ mi. Èmi kàn jẹ́ agbẹnusọ fún yín lásán ni, mo jẹ́ bí spokesperson fún yín. Ṣé wá rí gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa ẹ̀, tí ọ̀rọ̀ bá ṣẹlẹ̀, gbogbo yín ò lè lọ sí direction kankan náà. Bí ọ̀pọ̀lọpọ̀ yẹn ṣe ń kan sára tí wọ́n ń kí bàbá Mohbad, tí wọ́n ń pìtì ẹ̀ tó, bí èrò ṣe pọ̀ lẹ́yìn ẹ̀ tó, bẹ́ẹ̀ la tún ráwọn èèyàn tí wọ́n tún ń bú, tí wọ́n tún sọ̀rọ̀ sí. Bí ọ̀pọ̀lọpọ̀ yẹn ṣe ń bú Wùmí tó pé ààyè wa tó wù yẹn, ìyàwó gidi ń ṣe bẹ́ẹ̀, a tún rí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí wọ́n tún ń kan sára pé ọmọ dáadáa ni. Ṣùgbọ́n ìyàlẹ́nu tó wà ńbẹ̀ ni pé tí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó nífẹ̀ẹ́ bàbá Mohbad bá ń fi voice note tí wọ́n ránṣẹ́ àbí tí wọ́n bá ń pè wọlé sórí ètò, ó máa ń dùn wá pé àwọn tí Wùmí ò kí ń yọjú. Ní tí mo try láti sọ fún màmá yẹn nìyẹn. Ẹ rí i pé ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn, wọ́n fi clear Wùmí ni. Wọ́n ní Wùmí kọ́ ló gbórílé Bella lẹ́sẹ̀. Ṣé ẹ mọ̀ pé wọ́n send voice note yẹn? Mi ò dẹ̀ torí pé ọ̀rọ̀ Wùmí ni wọ́n sọ kí wọ́n á sọ pé mi ní play. Ibi tí mò ń lọ ni wípé oníkálukú kó kó ẹlẹ́rìí ẹ̀ jáde, ẹ fi voice yín ránṣẹ́ àbí kẹ́ ẹ pè sórí ètò, àwa máa play. Ẹ ṣé gan ni. Apá bí òun láti máa dá dúró for now. Ẹ jẹ́ kí n máa lọ ká tó lè bá láǹfààní àti pàdé tó bá di lọ́la. Quadri Hamzat òun ló kọ mi. Ẹ ṣé o, gbogbo ẹ̀yin fans wa, ẹ ní sórí burúkú o, a ní fi irú ẹ̀ gbá o. Ìtẹ̀síwájú ni yóò máa jẹ́ tiwa o. Àjìláyọ̀, ẹ ṣeun, á pàdé lágbára Ọlọ́run tó bá di lọ́la.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.